Bá mi yọ̀ kẹ́ dúpẹ́, òní lọ́jọ́ ìbí mi. Mo ríre gbà, mo dúpẹ́, òní lọ́jọ́ ìbí mi. Bẹ́ẹ̀ni ó ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ̀, àṣẹ iṣẹ́ amọ́dún o, ọlọ́jọ́ ìbí dìde mújó o. Óyá hip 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 hooray. Happy happy birthday. Hip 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 hooray. Happy happy birthday. Ọlọ́jọ́ ìbí, many happy returns. Long live and prosperity, ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Owó adé.
So I want to know of our visitors. Me, I've already know mommy here and my auntie here, so I want to, can you introduce yourself to us, please?
Orúkọ tèmi ni Aya Ọlátúnjí.
Wow.
Praise the Lord.
Hallelujah.
Orúkọ tèmi ni Omidan. Omidan Comfort.
Hello, everybody. My name is Olatunji Eniola.
Okay. Mommy, please, you can introduce yourself to the children too.
Okay. Hello.
Hello, ma. Praise the Lord.
Hallelujah.
I am orúkọ mi ni Bùkọ́lá Adélékè Aya Adégbọlá.
Okay. You are welcome, ma. Before we go to the next, somebody should give us the opening prayer. Please, ma. Can you
In Jesus' name. Amen. Our righteous Lord, we bless you. We say thank you over the life of an individual. We are here to say thank you, Lord. Accept our thanks in the name of Jesus. Amen. Lord, we have come to the throne of your mercy. Any area we might have sinned against you, Lord, have mercy in the name of Jesus. Amen. We pray for your presence. Lord, we pray you will descend among us today in the name of Jesus. Amen. Lord, we pray everything we are going to do, oh Lord, take charge in the name of Jesus. Amen. And we pray you will continue to watch over these children continually in the name of Jesus. Amen. You will not leave nor forsake them in the name of Jesus. Amen. We pray in abundance, Lord, you will help them in the name of Jesus. Amen. In their academic pursuit, oh Lord, we pray you will help them in the name of Jesus. Amen. Thank you, our precious Redeemer. We declare and open this meeting in the name of the Father, Amen, and of the Son, Amen, and of the Holy Spirit. Amen. For in Jesus' mighty name I pray.
Amen. Class.
Yes. My name is Ibrahim Aishat. I am in JS3.
My name is Ibrahim Yusuf. I am SS2. So this is my brother. His name is Abdullahi. Ibrahim Abdullahi.
My name is Damola I am basic 5.
My name is Ogusoya and I am in basic 4.
My name is Ramilapo Ismail. I am in basic 1.
My name is James Praise. I am in JS 1.
My name is Adiozu. I am in JS 1. My name is Shola Tara. I am basic 2.
My name is Alabi Okiki. I am in JS
My
Name is Akinbade Samson. I am primary 6. My name is Bola Kemi. I am nursery 2. My name is Mufiti Abdulmajid. My name is Ibrahim Abdulmajid. I am a grade 2.
My name is Oladeyin Kasola. I am JS3.
My name is Elisa and I am primary 6.
My name is Ramona Kendi. I am primary 5.
My name is Mimi Koya. I am JS3.
My name is Oyebamiji Samuel. I am basic 4.
My name is Said Khadijat. I am JSS 3.
We have to look after our car to be sure our car is safe. So before I will say anything, I would like that you stand up to help me appreciate these people. You know, some of them, they have another program going on. And they decided to follow you people because you also love you. Nífọ̀ọ́, èmi fẹ́ sọ ni. Ṣé ẹ fàyè gbà àbẹ́ fàyè gbà? Ṣé ẹ bá fàyè gbọ́ yẹ pàtẹ́wọ́ kẹ̀dẹ̀ rẹ́rìn. Ẹ ṣé. Òdodo ni wípé ìfẹ́ gangan ló mú mi wá. Torí mo rò wípé Ọlọ́run fúnra rẹ̀, kí ni Ọlọ́run?
Ìfẹ́.
Tí o bá téèyàn bá ti ní ìfẹ́ èèyàn, tó bá ṣe wípé a fi àyè gba ìfẹ́ láti máa jọba láàrin wa, kò ní sí ìwà ìkà, kò ní sí ìwà ìpanilára. Ṣé ẹ mọ ìdí? Torí pé màá rí ẹni yìí bíi wípé èmi gangan ni. Tí n bá dẹ̀ ti rí wípé ẹni yìí èmi gangan ni, ṣó ṣeé ṣe bí mo ṣe ń lọ ìkí ilẹ̀ jọ orí ara mi mọ́ irin? Kí ló dé tí mi ò ṣe lè ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí mi ò ṣe lè ṣe bẹ́ẹ̀? Torí pé mo nífẹ̀ẹ́ ara mi. Tó bá wá ṣe pé mo wá rí ẹnì kejì mi náà bí ara mi, ṣé mọ̀ pé mi ò ní lè jọ orí ẹ̀ mọ́ igi mọ́ irin? Ká tó wá sọ oríṣiríṣi àwọn ìwà burúkú tó wà láwùjọ wa. Màá bí ẹ̀yin náà bá ṣe ń dàgbà, ní àwọn ibi tí ẹ̀yin náà bá láǹfààní láti dé, ẹ máa rí ẹni tí ẹjọ́ ń ṣiṣẹ́, ẹni tí ẹjọ́ ń gbé pọ̀, ẹni tí ẹjọ́ ń ṣe pọ̀ gẹ́gẹ́ bí ẹni wípé ẹ̀yin gangan ni. Torí náà, ṣé àpé tó bá ní nǹkan márùn-ún tí ẹnìkan ò dẹ̀ ní kankan, ṣé wàá kó márààrún ẹ̀yẹn sáyà? Kí ni wàá ṣe pẹ̀lú ẹni tí ò ní kankan? Kí ló dé tó ṣe pín? Torí pé ò nífẹ̀ẹ́. Ohun tí mo fẹ́ ká jọ máa ní lọ́kàn láti àsìkò yìí lọ nìyẹn. Máa rí ẹnì kejì ẹ gẹ́gẹ́ bí ẹni wípé ìwọ ni. Kò ní jẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn, kò ní jẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn láti ṣe wọ́n léṣe. Kò ní jẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn láti pa wọ́n lára. Kò ní jẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn láti wo wípé wọ́n ti wà lókè kọ́ dẹ̀ ṣubú. Torí wàá rí ara ẹ níbi wípé mo ti tiraka dókè, mi ò ní gbàdúrà láti ṣubú. Nítorí náà mi ò gbọdọ̀ sí lára ẹni tí ó máa wà nínú kí ẹni tó wà lókè ó ṣe kí ni o. Ó máa di èèyàn ńlá, sọ fúnra ẹ.
Èmi ò máa di èèyàn ńlá.
Ọlọ́run á dẹ̀jẹ̀ kó rọ̀ yín lọ́rùn. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ máa dàgbà nínú ọgbọ́n ìmọ̀ àti òye. Ẹ sì máa di èèyàn ńlá tẹ́ ẹ sọ yẹn náà. Lágbára Ọlọ́run. Kí tó wá dákẹ́, ẹ̀gbọ́n mi wà níbí. Tó àwọn náà sọ̀rọ̀ bó ṣe gbólóhùn kan, mo mọ̀ pé wọ́n lè má múra láti sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ káwọn jókòó.
Gẹ̀ẹ́sì ni ó ti ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ tẹ́yìn náà á dáhùn, ṣùgbọ́n mo fẹ́ sọ èdè tiwa tiwa torí mo nígbàgbọ́ wípé orí ló mọṣẹ́ àṣelà, ibi tí orí dẹ̀ ń bẹ́sẹ̀ lọ, ẹlẹ́dàá nìkan òun ló mọ̀ ọ́n. Mo kí gbogbo yín, ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin náà ní dàkúkọ láṣẹ Elédùmarè, gbogbo yín pátápátá ẹ̀yin náà á di nílá. Gbogbo èrò rere tẹ́ ẹ ní lọ́kàn pátápátá, ẹlẹ́dàá á múṣẹ fún yín. Mú èèyàn kan ronú wípé òun fẹ́ wá sí irú bíbà yìí, torí wípé a kàn ń sọ ni, kò síbi tí nǹkan ti dùn dáadáa o, ṣùgbọ́n oníkálukú ń gbìyànjú. Nínú ìgbìyànjú yìí, téèyàn bá wá rí ẹnìkan tó jẹ́ wípé òun náà wá yọjú sí ní téèyàn ń ṣe, tó dá sí ní téèyàn ń ṣe, tó fi ìfẹ́ hàn, ó yẹ ká kíkà lọ́gọ̀ọ́ ẹnu. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi fún àwọn màmá wa ní Adégbọlá tí wọ́n ṣe ọjọ́ ìbí lónìí. Ó ti dára bẹ́ẹ̀ yẹn. Ohun Kan tí mo wá fẹ́ fi gbà wá níyànjú, òun náà ni ká tẹpá mọ́ṣẹ́ ẹni. Bí gbogbo yín ṣe wà yìí, ṣe mọ̀ wípé ẹ̀ ń kẹ́kọ̀ọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń kẹ́kọ̀ọ́ yìí, ẹ kọ́ ẹ̀kọ́ yìí débi tí ó yanjú. Ẹ mọ́ dàbí ìrẹsì tí èèyàn bá bọ̀ wọ̀wọ̀. Ẹ mọ́ dàbí ìrẹsì tó jẹ́ wípé wọ́n á ní à tó bá ti tásìkò kan rọra da omi rẹ̀ kó wá ṣe òun náà padà ká tún tó gbé sórí iná. Ẹ ṣe ara yín jiná dáadáa. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ wípé orí ló mọ iṣẹ́ àṣelà, bí gbogbo yín ṣe dúró yìí, ààrẹ ń bẹnu yín o, gómìnà ń bẹnu yín o, sẹ́nétọ̀ ń bẹnu yín, dókítà wà, ọ̀mọ̀wé wà, onímọ̀ ẹ̀rọ wà, olùkọ́ náà sì ń bẹ láàrin yín. Ṣé ẹ gbà àbẹ́ ẹ gbà bẹ́ẹ̀? Ẹ tí ó mọ tọ́jú aláìsàn tá a mọ̀ sí nọ́ọ̀sì, òun náà ń bẹ nínú yín o. Agbẹjọ́rò wà nínú yín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé wá látẹlẹwọ́ ẹni kì í ṣe kí ni? Ibì kan ló ti máa ń bẹ̀rẹ̀. Ìdí nìyẹn tí mo fi sọ̀rọ̀ nípa wípé ká tẹpá mọ́ iṣẹ́ wa.
Bàtà mi, bàtà mi á ró ó.
Tí n bá kàwé mi.
Bàtà mi á wọ́ tẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀.
Ọlọ́run jẹ́ kí bàtà mi kó wọ́ tẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o. Torí náà kọ́ téèyàn bá bá wa ojú ogun ní mọ́ kọjú mọ́. Inú ayé tá a wà ní ogun la wá jà, àjàyè lẹ́dẹ̀ máa jà láṣẹ ìjọba. Ẹ ní kú sójú ogun o. Ẹ dàgbà, ẹ dògbò láṣẹ Elédùà o. Gbogbo tẹ́ ẹ fẹ́ dà pátápátá, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè dá o. Ju bí ẹ ṣe lérò lọ, Ọlọ́run á dé ìyànjú yín ní adé. Mo kí gbogbo yín pátápátá, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí o.
Ẹ ṣé. Happy to you, mommy. Happy birthday to you. Long life. We wish you long life. We wish you long life, mommy. We wish you long life.
Grandma àbí àwọn bíi ẹ̀gbọ́n, àwọn parent wọn ṣá, tí àwọn ọmọ wà ní ìkẹ́ àwọn tí wọ́n tọ́jú wọn. Tí ọmọ wá sí ibí báyìí, a máa ń bá wọn sọ̀rọ̀ àwọn nǹkan tó bá wà available, bí one congo of garri or one congo of rice. Then we also collect used clothes, so we give to them, school sandals, and we always visit our children in the schools to know how far with their education and nípa bí wọ́n ṣe ń ṣe sí àtàwọn nǹkan tó bá need from us to help. Torí lóòótọ́ tá a bá release wọn bẹ́ẹ̀, we still go out there to check on them. Pẹ̀lú nǹkan tó tiẹ̀ wá ń tà sí, ò gbọ́dọ̀ fi ọmọ sílẹ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀ tí mo kúrò nígbà yìí, ó tiẹ̀ ti kúrò lọ́rùn wá bá wọn. No, we must check on it because àpọ̀ tí ní ìṣe wa lọ títí náà ni. And àwọn tó dẹ̀ wà ń dó lára wọn náà kò sí níbí báyìí, àǹtí wọn ó wà ní Ọ̀yọ́ State ní school ẹ̀ wà. Dó òun náà wá ṣe kinní ẹ̀ ní around Ìbàdàn, Ìbàdàn tó yẹ pé ibi tí wọ́n mú sí ó jìnnà sí Ìbàdàn, so a ní láti rent apartment fún pé ó kàn máa wá check lórí àwọn àbúrò ẹ̀ ni. So àwọn ọmọ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n máa wá sí ibí báyìí náà, lára wọn náà wà ní ibi báyìí. Àwọn tó bá wà nítòsí torí a ní wọn káàkiri, and we have some of them tó yẹ pé àwọn gan They are graduates. We have one that nínú ọdún ìgbọ̀n, no, last year he wed. He wed, yes, he wed last year. So àwọn ọmọ wa pọ̀ ní ìta, and a dẹ̀ tún máa ń bá àwọn ọmọ school sọ̀rọ̀, especially àwọn secondary schools yẹn, pẹ̀lú nǹkan tó ti wà ń ta nísìnyí, especially àwọn obìnrin, àtobìnrin àtọkùnrin gan ni, because obìnrin, nǹkan kékeré wọ́n á fi tàn wọ́n, ọkùnrin náà, àwọn nǹkan tó yẹ pé kò yẹ kó rán wọn tí wọ́n rán wọn, and from there, and they will too learn about it. So we have to be talking to them, to be advising them and be encouraging them that you have a focus, and that focus, you should be able to follow it. So.
Pop champagne, ọmọ àtúnṣílẹ̀ jọjọ, ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ̀ àṣẹ iṣẹ́ mọ́dún o, lọ́lọ́jọ́ ibi dìde mú jọ. Oya, hip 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 hooray, happy happy birthday, hip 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 hooray, happy happy birthday. See, today na today, òní ni kò ní dọ́là. Get up to the dancing floor. Ìjọkọ̀ ẹ o, kò mátà, òní lóní jẹ́ o. A máa celebrate dandan ni, a máa jubilate. Aṣọpẹ́ o, ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ̀, àṣẹ iṣẹ́ mọ́dún o. Lọ́lọ́jọ́ ibi dìde.